Be go be, yeah. Ah, make mama just dey pray for me. Yeah, I be wan make dem hear my story, oh. 'Cause you know say nobody oh. Wọ́n ní tó wálé má lọ bẹ̀ o, ah, má lọ bẹ̀ o, kàdíkù má lọ lẹ̀ o, yeah. Ah, girl body bad, me I say your body coco, yeah. I know say you carry back, but you know say na money be coco. I been dey studio 24/7, me I be looking for a song. A hustler is a pure devil. Tó bá tún mi mo máa bọ́ ṣọ. No be say I no dey party o, but hustle mi níyàwó mi. Tá a bá jọ ṣe level tó jáwó, ó ṣe ọmọ àgbowó.
One time.
Ìmọ̀lẹ̀ ó alẹ̀ ọ̀yọ́jì ó. Mo ti gbọ́ ọmọ ṣàkúṣàkú to myself, I am sorry. Ìgbà ìmọ̀ ní but mi ò worry. Ìgbà tí mo meet ẹ, mo wò pé mo wà lucky. Torí pé fresh, ó pupa bí tàwọn ọmọ foreign. Àṣẹ ló ṣe nìyẹn. Ó á kàn fún mi pé pópó nìyẹn. You promise to keep my secret, mo fọ̀rọ̀ lẹ́nà o. Àṣẹ sófo nìyẹn. Ọkọ mi síta bí tọmọ ọjọ́ 8. Tí bá kówó fún ẹ, kí ni kí n délé sọ? Tó bá já apá mi ló break. Ó pè mí, but ó break heart mi. Ó pain mi. Ọmọ tí mo ṣe dátà fún, tí mo kọ lẹ́tà fún, ọmọ tí mo jẹyà fún, ó wá lábàdo, ó lálì kẹ́ẹ̀ṣ, ó tún wá lámẹ́yọ̀kùn. Yeah, oh, I hope you remember me, oh. I really oh, I hope you remember me, oh. I think say I have seen it once, I think say I have seen it all. And I see you, I know say you come back.
I don't care. Are you insulting me or not? I don't care. I'm living my life.
One nigga message me for IG yesterday, tell me say Mohbad dey hot o, say I dey para. Kí ni mo ti kọ́ tó ní mo para? Ṣé kí ni mi tí kọ́ táwọn onígà sọ pé Mohbad dey para o? Ẹ ṣì máa jó tẹ máa sọ dírúkẹ tó jẹ́ kẹ́ máa forí gbára o. Ọmọ lára ni mi, ẹ ṣàfi mí lẹ̀ báyìí kémi máa dára lọ. Mi ò lè gbébọn, mi ò lè jalè, orin tí mo mọ̀ kọ yìí mo ya para mọ́. Wọ́n lọ́ fọ̀rọ̀ mi lọ yìí. Sẹ́tà àwọn tani? Sẹ́tà àwọn ṣọ́pì àbí táwọn Naira Marley? Ẹ wá náà kò kàn yìí. Tẹ́bá bẹ́ẹ̀ bí ẹ̀gbọ́n máa kàn yìí. Àlàyé fọ̀rọ̀ lẹ̀ àfi tẹ́bà níná lé ló lè mọ̀ mọ́lẹ̀. Ìmọ̀lẹ̀, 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 ẹ sàmìnà, ìmọ̀lẹ̀, ìmọ̀lẹ̀, àbí mi ò rí kan ní ìmọ̀lẹ̀, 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 bọ̀dé tọ́.
Ẹgbẹ́ fún wọn.
Làfù àgbàgbà fi yọyọ.
Ṣúgà ẹ̀bọ̀dà tó pa oró instrumental.
Zinoleesky.
Sàtàrọ́mọ́tò. Làfù.
Yeah.
Lọ́sọ̀rọ̀ bọ̀bọ̀ tí mo pàdé lórí IG, ó bẹ̀rẹ̀ sí ní sàmì. Bàbá sọ mi di high priest, mo ní kó farabalẹ̀ o. Aláyé ló dé high priest, ogun kọ́ láyé náà, ọ̀pẹ́ tó fẹ́ sọ ní Christ.
Tó bá lọ lágídí mo yọ̀ǹda, má lọ jẹ́ kí n máa pọn mi sínú kànga. Ẹ 'cause I love you girl, no lie, but if you no date me, I no fit die.
Ló bá ní artist lòun náà, ó yá ṣúgà jẹ́ ká hook up. Mo ní kò sédè tí mo gbọ́ ló bá ní jẹ́ ká link up. Mo ní bó fẹ́ jẹ́ kọ́ ọmọ nìyẹn, àti break up, ẹni tó bá ní heavy life mi jẹ́ kó get up.
If I come meeting na because I appreciate. Gbèsùmọ́ mi ọmọ tó ṣe jẹ́ ká negotiate. Ah, this love you don dey my body. Ó yún mi lára, ṣo fẹ́ kí n máa gbọ̀n ní fóònù. Ṣúgà, ṣúgà, Ọmọ tó ń sọ ṣúgà.
Sọ̀ńtọ̀. Làfù.
Zino.
Sọ̀ńtọ̀.
Zino.
Ibà.
Ọmọ ológo Zino.
Ó yá báyìí báyìí báyìí.
Kò sí best rapper níbi kankan o. Ẹni tó bá blow ló mọ orúkọ ó ti yẹ. Ṣé rí àwọn tèmi ló pè mí sákèésí? Wọ́n sọ pé ṣé mi ò ní dá sí. Gbogbo rògbòdìyàn tó lọ lápá sí. Tó lọ lápá sí. Ẹ wo owó lèmi máa ta sí. Ó ti sú mi kí n máa wọ taxi. Mi àkọ́ndé ọmọ òyìn tó ti bá máa dá sí gbúdọ̀ yọ owó. Torí ẹni tó bá wọ́wọ́ kí n wá wàhálà. Bẹ́ẹ̀ náà kò dé ń padà tà. Mo ṣe bá wa support yahoo. Mọ̀lẹ́kan káwa gbà wáyà. Torí ẹni tó bá wọ́wọ́ kí n wá wàhálà. Bẹ́ẹ̀ náà kò dé ń padà tà. Mo ṣe bá wa support yahoo. Yóò ṣe jẹ́ kan lọ ká gbà wáyà.
Voice Catches on the mix.
Owó ẹni tó bá ṣiṣẹ́ déédéé ṣe bó yẹ kó jèrè. E don dey too tey, ayé dẹ̀ ti ń béèrè. They say make I wait on God, adúró títí kò dé.
Ṣé kìí ṣe pé kékeré dẹ̀ mo ti forí gbèpè? Ah, ó yẹ kó ti set fún mi, kó má jẹ́ pọ́nmọ inú mi ló máa sọ fún mi. Wow. Ó yẹ kí n ti blow, ó yẹ kí mi àti òbí òkájọ máa rò. Orí ọ̀sùn touch me, I no lie. Àti jẹ gbèsè la fi sánlé. Ọ̀rẹ́ tó bá lọlé, dákun dákun bá mi kílé. Orí mi yé, má fi mí lẹ̀ lọ. Kúbẹ̀ bá mi ṣọ́ ní ọ̀dà.
Iṣẹ́ tó bá ṣe lọ́dún 10 tí kò bá jáwó, kó lọ́wọ́ ayé ló, kó lọ́wọ́ ayé ló. Iṣẹ́ tó bá ṣe lọ́dún 10 tí kò bá jáwó.
Tonto, wọ̀nyí àgbàgbà fi ọyọ̀. Ẹrùkú makanaki. Makana, Sonto pọ̀ilọ̀ kiri.
You know, when something kilometer.
Ah, kilometer.
You know, when something kilometer.
Kilometer on the kilometer.
Ó yá kàíbọ̀ kàíbọ̀ ìyábọ̀.
Ah, EFCC bọ̀.
Ó yá kàíbọ̀ kàíbọ̀ ìyábọ̀.
Ah, EFCC bọ̀.
Ó yá rébété lábátá wo yahoo boys ń ká pátá. Mo máa jẹ́ kẹ́ mọ̀ pé mo ní dáńgbáná. Mo máa fọ̀kẹ́ up tí bá ṣàgbáná. Ó yá ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé fún mi nígbà tí kẹ́sẹ̀ mi tẹ̀lé. Ọdún dé ẹ lọ́ra màlúmàlú kí lọ́wọ́n boys wá ń ṣe yahoo yahoo EFCC ẹ̀dẹ̀ fi wá lọ́rùn sílẹ̀ tẹ́ bá wá aṣá máa mẹ́rù sílẹ̀. Ó yá pékélé pékélé arúgbó jẹ gbèsè wọ́n ti ká pátá wọn wọ́n ti fẹ́ ya wèrè káíbọ̀ káíbọ̀ ìyábọ̀.
Ah, EFCC bọ̀.
Ó yá káíbọ̀ káíbọ̀ ìyábọ̀.
Ah, EFCC bọ̀.
Ah, yeah, you get as e dey be. When there was nobody there for me, my mama pray for me.